Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin yìí, ah, mo ti wà pẹ̀lú yín o, mi ì ní fi yín lọ́rùn lẹ̀ o. Gbogbo ẹ̀yin ọkùnrin àṣebàjẹ́, ẹ tún ń dú àwọn obìnrin wa láti fùrọ̀. Ẹ ń dú àwọn obìnrin wa láti fùrọ̀. Tẹ́ dẹ̀ mọ̀ pé fùrọ̀ kò ní cells tó máa ń create natural lubricant bíi òbò. Tẹ́ mọ̀ pé dídó obìnrin láti fùrọ̀, ìnira ni fóbìnrin. Tẹ́ mọ̀ pé dídó obìnrin láti fùrọ̀, obìnrin lè ní STI. Tẹ́ mọ̀ pé dídó obìnrin láti fùrọ̀, naturally fùrọ̀, rectum kò rectum lining ó wà thinner than the vaginal lining. So ó easy fún rectum láti tear tẹ́ bá ń dó wọn láti fùrọ̀. Ẹ mọ̀ pé inú ìnira lẹ fi ń dó wọn láti fùrọ̀ bọ̀, nítorí pé wọ́n fẹ́ satisfy yín, nítorí nǹkan tí ẹnu ayé máa sọ. Gbà tán bá tẹ́ bá ti fi lọ̀ wọ́n, tí wọ́n bá ti gbà, wọn ò ní rójú yín lẹ̀. Ẹ filé ní wọ́n lára, ẹ fọ̀nà ní wọ́n lára. Ẹ ń dó àwọn obìnrin wa láti fùrọ̀. Tẹ́ mọ̀ wípé dídó fùrọ̀, ó ní risk leakage àti prolapse. Gbogbo àwọn organ yẹn, organ inú máa slip down ní, ó máa dàbẹ́ ni pé ó da, ó dorí kodò wálẹ̀. Ní ìgbẹ̀yìn ayé, obìnrin tẹ́ ń dó láti fùrọ̀, ìdí á bẹ̀rẹ̀ sí ní máa romi. Mo ní kan lọ́wọ́ tó ń ké fún gbàǹjarè báyìí, àti tọ́ di ogun fún. Tó bá ó ní tóun bá fẹ́ ṣu, òun ṣẹ̀ máa fi cream kan ro inú ìwò ìdí òun kóun tó ṣu, nínú ìnira lòun máa wà. Ó lóun ti ní prolapse lójú òbò. Ẹ̀ ń dó àwọn ọmọ wa láti fùrọ̀, ẹ̀ ń dó àwọn obìnrin wa láti fùrọ̀. Tẹ́ ẹ dẹ̀ mọ̀ wípé kò àwọn tí wọ́n fi ṣiṣẹ́ ṣe gan, nítorí pé wọ́n ti owó ti jàrábà wọn ni. Àwọn géètò fi ń ṣiṣẹ́ ṣe, wọ́n ti gba ká bí ọjọ́ alẹ́ wọn ṣe máa rí. Àwọn obìnrin wa, ẹ̀ ń dó wọn láti fùrọ̀ out of their will. Women, my gender, marriage is not supposed to be managed. Any marriage tó bá wà tó bá manage, you need to get out. Marriage will determine pé bóyá o wà successful. Marriage is not supposed to be managed. Anything tó bá ń ṣe láti satisfy ọkọ ẹ, tó dẹ̀ jẹ́ pé kò fún ẹ ní ìrọ̀rùn, nínú ìnira ló ti ń ṣe é, nínú wípé o fẹ́ satisfy, o fẹ́ rójú rẹ̀ ló fẹ́ ṣe é, kò worth ẹ̀. You have to get out. Ọkùnrin kò gbúdọ̀ force obìnrin láti dó ní fùrọ̀. Ọkùnrin kò gbúdọ̀ kí okó bọ́nú fùrọ̀ obìnrin tí obìnrin ò bá fẹ́, nítorí pé kóbìnrin bá lè rí ojú rere àti àánú láti ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin. Ẹ̀ ń dó wọn láti fùrọ̀, ẹ̀ ń fi okó sí wọn láti fùrọ̀. Fùrọ̀ dídó ìnira ni. Fùrọ̀ dídó ẹ̀ṣẹ̀ máa lubricate. Ọ̀pọ̀lọpọ̀ yóò ní lubricate, ẹ̀ máa dó wọn bíi màlúù. Ẹ bá ti ń dó obìnrin láti fùrọ̀ tó yẹ pé nínú pain, ẹ̀ ń dó wọn bíi màlúù ni. Mo máa ṣe léyìí, mo ń mú ọ̀rọ̀ ọmọ kékeré kan bọ̀ tó jẹ́ wípé ọmọ 22 years tó ti wà nínú ìnira báyìí, ó ti ń rí prolapse, ó ti ní prolapse, kíní ẹ̀ ti ń fall, ó ti ń fìpẹ́ organ òun, because ní ọba tuntun ẹ̀, there is risk of leakage and prolapse tó jẹ́ pé gbogbo organ máa slip down. Lady yìí ti ń experience ẹ̀. Ó nítorí pé òun fẹ́ satisfy ọkọ òun, nítorí pé òun fẹ́ keep ọkọ, nítorí pé òun rí pé tóun bá ti ṣe fún òun, kì í rójú rere ẹ̀. Ẹ̀ dẹ̀ pè yẹn ní marriage. Mo sọ fún yín pé marriage ò determine ọ̀run tẹ̀ ń lọ. Marriage ò determine your level of success. Ègbé àti shame ni fún àwọn tó ń sọ pé àwọn tó máa bú àwọn kan pé wọn ò lọ́kọ àbí wọ́n wà husbandless, nítorí pé àwọn tó ṣé èyí tá a ṣe lánàá yẹn, ṣé gbogbo àwọn yẹn fẹ́ sọ pé wọ́n wà nílé ọkọ? Ṣé marriage nìyẹn? Marriage tínú ẹ̀ ò dùn, marriage tó ń force ẹ dó láti fùrọ̀, it's not marriage. Ẹ̀yin ọkùnrin yìí, ẹ̀ ń force àwọn ọmọ wa dó láti fùrọ̀, ẹ̀ ń fipá ẹ̀ ń dó wọn láti fùrọ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí ẹ̀ ń fi ẹ̀ ẹ̀ ẹ̀yin kan náà lẹ máa lù wọ́n, ẹ̀yin kan náà lẹ máa pa wọ́n tì. Ẹ̀ ní dó wọn lójú òbò. Tẹ bá tún jàjà máa dó wọn, ẹ̀ tún ní kán yí fùrọ̀ sí yín. Ẹ máa mọ̀ọ́mọ̀, ẹ̀ dẹ̀ ní lubricate okó jágajàka wèrè tí gbogbo tí mi inú yín gbé sábẹ́ àwọn okó bí okó làgìrì dàgìrì. Ẹ̀ ní lubricate okó yín, ẹ̀ kì bọ̀ wọ́n ní fùrọ̀. Kò sí bí okó ṣe lè kéré tó, tó bá máa wọ fùrọ̀ obìnrin, inú pain ni obìnrin máa wà. Ẹ lubricate okó yín, ẹ ń dó àwọn obìnrin wa láti fùrọ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé fùrọ̀ dídó, ẹ mọ̀ pé fùrọ̀ ò ní natural, fùrọ̀ ò ní cells tó máa ń lubricate gẹ́gẹ́ bí òbò ṣe máa ń lubricate ara ẹ̀. Ẹ wá kí okó sí, ẹ ya lining rectum wọn, ẹ kí okó sí, ẹ fún wọn ní fún ẹ ẹ ẹ from there ẹ fún wọn ní STI. Ẹ tún yọ okó yẹn nínú fùrọ̀, ẹ tún kì í bọ̀ wọn lóbo. Lórí burúkú lọkùnrin tó ṣe bẹ́ẹ̀. Ẹ ń dú àwọn ọmọ wa láti fùrọ̀. Ẹ máa ń fìyà jẹ obìnrin o, ẹ máa ń fìyà jẹ obìnrin o. Ẹ̀yin obìnrin láti stand.
Ẹ̀yin obìnrin, ìyà yìí ti tó gẹ́. Ẹ̀yin obìnrin tẹ́ wà nínú ìyà yìí, ìyà yìí ti tó gẹ́. Marriage tó bá ti jẹ́ wípé ẹ̀yin ẹ ń láti ṣe àwọn nǹkan kan tó jẹ́ ìbànújẹ́ fún yín, ẹ ń láti ṣe àwọn nǹkan kan tí kò mú inú yín dùn, ẹ ń láti ṣe àwọn nǹkan kan tó ń fún yín ní ìnira láti satisfy ẹni tẹ́ ẹ pè lọ́kọ, kò kí ń ṣe marriage yẹn. Ò ń ṣe marriage, ó ti di ìbànújẹ́. Marriage yẹn ò ń ṣe marriage, ó ti di ìgbèkùn. Marriage yẹn ò kí ń ṣe, ó ti di wàhálà. Wọn ò gbúdọ̀ máa dó yín ní fùrọ̀ nítorí pé ẹ fẹ́ rójú rere ọkọ yín. Wọn ò gbúdọ̀ máa dó yín ní fùrọ̀. Ẹ̀ ń dó àwọn obìnrin wa ní fùrọ̀ nítorí pé kẹ́ bá lè kọ́ bá, nítorí pé ẹ fẹ́ satisfy selfish interest ti yín, nítorí àwọn obìnrin wa ń gbà fún yín pẹ̀lú ìbànújẹ́ ọkàn àti ẹ̀dùn àti pain. Wọ́n ń kọ̀dí sí yín láti pé kẹ́ ẹ dó ní fùrọ̀ torí pé ẹ sọ pé ẹ fẹ́ dó wọn lójú òbò mọ́. Ẹ̀yin obìnrin, ẹ láti stand. Kò sí nǹkan kan táwọn ọkùnrin yìí fẹ́ ṣe fún yín. Bẹ́ẹ̀ bá ní ẹ̀gbà kan dó yín ní fùrọ̀, tó bá fẹ́ lọ kán máa lọ. Nǹkan tó da ò kí ń tán láyè. Ẹranko ní obìnrin, ọkùnrin tó bá ń fipá, tó bá ń sọ pé ó dìgbà tóun bá dóyàwó onífùrọ̀ kíyàwó òun tó rójú rere òun. Ẹranko ni. Out of desperation, ẹ̀yin obìnrin, ẹ yé máa ṣe báyìí fúnra yín. You have to love yourself before anyone can love you. Tẹ́ ẹ bá love ara yín, àwọn ọkùnrin yóò lè love yín. Tẹ́ ẹ bá love ara yín, wọ́n máa máa treat yín bí ẹranko nígbà tẹ́ ẹ kì í ṣe ẹṣin, tẹ́ ẹ kì í ṣe màálùú tọkọ máa gbé okó tó máa kí bọ̀ ní fùrọ̀. Ẹ mọ̀ pé ẹ tó máa ń dóyún àwọn obìnrin ní fùrọ̀ gan, ó lè aggravate hemorrhoid. Tí wọ́n bá ń dó obìnrin ní fùrọ̀, ó lè aggravate hemorrhoid. Tó bá ti ń dó wọn ní fùrọ̀, tó bá ń dó obìnrin ní fùrọ̀, ó lè cause leakage àti prolapse. Tó bá ń dó obìnrin ní fùrọ̀, lining fùrọ̀ ó wà thinner than the vagina. Ó lè ya inú lining yẹn. Tó bá dẹ̀ ti ya, STI máa increase. Wàá ní sexual your chances of having STI ó máa increase. Fùrọ̀ ní natural kinní tó máa ń lubricate fùrọ̀. Ẹni obìnrin tó bá ń dó ní fùrọ̀ tí ò tí ì ṣe tẹ́lẹ̀, inú ìnira ló wà. Mo ní ọmọ kan tí mò ń gbé case ẹ̀ bọ̀. Gbogbo ẹ̀yin tí wọ́n ń dó ní fùrọ̀, ẹ jáde kẹ́ wá sọ ọ́. Ìjọ tá a bá rí ibi níbí tí ń wọlé, jẹ́ ká ra yín padà. Mi ò sọ gbogbo ẹ̀yin tó wù o, tí ìnira yẹn wù, tó ti mọ́ lára, tó ti mọ́ lára, tẹ́ ẹ̀yin enjoy yẹ o. But ẹ̀yin tí ò enjoy, ẹ̀yin tẹ́ ẹ̀ enjoy yẹ, tẹ́ pé out of your will lẹ fi ń ṣe, ẹ̀yin tẹ́ pé ìbànújẹ́ àti pé kí ni society máa sọ lẹ fi ń ṣe, àsìkò tí tó kẹ́ jáde wá sọ̀rọ̀. Ìjọ tá a bá rí ibi níbí wọlé á láti gbà yí. Marriage yẹn ń ṣe marriage fún yín. Èyí tẹ́ ń dó ẹ̀ àwọn obìnrin wa ní fùrọ̀ tipátipá, mi ò kọ àwọn tó yẹ pé wọ́n ń fi ṣiṣẹ́ ṣe o, tí wọ́n fi ń pa owó o. Àwọn tó jẹ́ pé ní ọjọ́ alẹ́ ìdí wọn máa máa yọ omi ni, mi ò ka àwọn yẹn o. But àwọn tí wọn ò fẹ́, tó jẹ́ pé nítorí wípé wọ́n fẹ́ keep ilé wọn lẹ ṣe ń lo advantage yẹn lẹ fi ń dó wọn. Mò ń mú case kan bọ̀, máa play ẹ̀ fún yín lórí ètò. Ẹ̀yin obìnrin, you must love yourself first before anyone can love you. Marriage is not do or die. Marriage is not supposed to be managed. I am telling you, marriage does not determine anything for you. Marriage ò ní kó wà progressive. Marriage ò sọ wípé kó má make progress in life. Marriage is just a status, and the only thing tó máa add mọ́ orúkọ ẹni Mrs. Kò add new name to your name. Bóyá orúkọ ọkọ ẹ tó bá dẹ̀ wù ẹ́ ni, tí ò bá wù ẹ́, o lè má jẹ orúkọ bàbá tó bá wù, bàbá tó bí ẹgan tó bá fẹ́ jórúkọ ẹ ló máa jórúkọ ẹ. Ẹ̀yin obìnrin, ẹ jí gìrì, ẹ jí gìrì. Ẹ má jẹ́ kọkùnrin kankan balẹ̀ ayé yín jẹ́. You need to speak out. Gbogbo ẹ̀yin tó ń dó ní fùrọ̀, tẹ́ ti wà nínú pain, ọmọ obìnrin kan wà nínú pain bí báyìí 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 bí mo ṣe ń sọ̀rọ̀ tí mo máa gbé case ẹ̀ wá. Gbogbo ẹ̀yin abiyamọ ayé, máa bá mi gbárùkù tí wọ́n do láti fùrọ̀ ni. Ó dẹ̀ ní bó dà pé prolapse ti ń yọ lójú òbò òun. Ó ní àti gbọ̀nsẹ̀ níṣẹ́, ó ní ìnira ní fóun tóun bá fẹ́ gbọ̀nsẹ̀, tóun ò bá ti lo cream. Ó ní tóun ò bá lo drug, òun ò kí ń lè sùn lálẹ́ níbi tí kinní yẹn bá. Ó ní oògùn kan tóun máa ń lò tóun máa ń lè sùn látàrí pé fùrọ̀ tó ti dóun kò wá ń ṣe ọkọ. Ó wá ní ọkùnrin náà ó ti pàpà fòun lẹ̀. Mo dẹ̀ ti ní one or two people náà tó ti sọ pé ọkọ wọn ń dó wọn láti fùrọ̀. Ẹ jẹ́ bọ́ síta kẹ́ wá sọ. Ẹ jáwọ́, ẹ má gbà fọkùnrin kankan tí.
Tí ò bá wá láti inú yín láti do yín ní fùrọ̀, bó bá fipá mú yín, ẹ bọ́ta. Kò ń ṣe dandan ní kẹ́ ẹ fẹ́, kò ṣe dandan ní marriage. Ẹ má tanra yín, ẹ má gbọ́ nǹkan tí society àtàwọn pastors àtàwọn ìmáàmù ń sọ fún yín nípa ọ̀rọ̀ marriage. Kò sí, irọ́ ló bá dé, torí tídìí bá bàjẹ́, onídìí ló máa ń dà. Ẹni tó wọ bàtà, òun ló mọ ibi tó ti ń tà òun lẹ́sẹ̀. Anyway, gbogbo ẹ̀yin aláwẹ̀, ẹ bá mi ẹ tẹ̀lé @readytowearbyAbeni lórí Instagram, @readytowearbyAbeni lórí Instagram, àbí kẹ́ ẹ pè wọ́n sórí nọ́mbà tí mo máa pè yìí. Aṣọ náà ń tà o, jalamiya àti àwọn kaftan lóríṣiríṣi òun ni wọ́n tà, àbáyà. Ẹ pè wọ́n sórí +2, ẹ WhatsApp wọn sórí +234 810 917 6616, +234 810 917 6656. Ẹ WhatsApp wọn lórí nọ́mbà yẹn, àbí kẹ́ follow wọn lórí Instagram @readytowearbyAbeni. Jalamiya nọ́ńtà fún ilẹ̀ Alábàtà àti ilẹ̀ Ìdó àti Joyce Garden City ní Ìbàdàn, ilẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ train station, ó ṣe pàtàkì, àti tí Mòwe. Ẹ pè Danabix sórí +234 904 7 904 779 7352, +234 904 779 7352. Gbogbo ẹ̀yin tí wọ́n ń dó láti ìdí, ẹ má hesitate láti pè síta. Bí èèyàn bá dákẹ́, tara ẹ̀ ó máa bá dákẹ́ ni o. Mo mọ̀ pé gbogbo yín lẹ̀ ń gé nínú gbogbo àwọn programs tí à ń ṣe yìí. Ìdí dídó ó ní repercussion o, ó lè fa prolapse, ó lè ìdí máa máa jò tó bá yá ni o. Gbogbo nǹkan oríṣiríṣi ló lè ṣẹlẹ̀ o, ó lè aggravate hemorrhoid o. Ẹjọ́, hemorrhoid o, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run ọba bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tí ẹ rí bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo ẹ̀yin tí irú nǹkan báyẹn ń ṣẹlẹ̀ sí yín, ẹ jọ̀ọ́, ẹ má hesitate láti speak out. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ rí bí o. Ire o, ó dàbọ̀.